Èyí láti ké pè ọ́ láàárọ̀ yìí, èyí láti tọ̀ ìwọ Jésù wá. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ìwàláàyè. A gbé ọ ga fún ìpamọ́ àti ààbò rẹ lórí ayé wa gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa àtagbára, ìwọ la gbéga fún iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ la gbéga fún iṣẹ́ rẹ, bàbá. Ìwọ la yìn lógo fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn fún iṣẹ́ tí ìwọ Ọlọ́run ń ṣe, fún ààbò rẹ tó péye lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Olúwa gbàyìn, ìwọ la gbéga, ìwọ la yìn lógo, ìwọ la fi gbogbo ògo yìí fún. Ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Ìwọ Jésù la fẹ́ rí, Olúwa jẹ́ á rí ọ. Olúwa jẹ́ á rí ìsìn yìí, Olúwa nawọ́ agbára rẹ. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ. Olúwa nawọ́ ògo rẹ. Olúwa nawọ́ ẹ̀mọ́, nawọ́ ìbùkún rẹ. Olúwa nawọ́ agbára rẹ. Jẹ́ á rí ọ. Jésù, fara rẹ hàn. A ó sì gbé ìwọ Jésù yìí ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọba Ọlọ́run fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga fún ohun tó ṣe o. Òun náà mo fẹ́ ká yìn fún oore ọ̀fẹ́. Mo fẹ́ ká gbéga fún àǹfààní ńlá tá a rí gbà níwájú rẹ̀. Ẹni tó pa Ísírẹ́lì mọ́ pa wá mọ́. Ẹni tó dá wa sí tí ò jẹ́ kí ogun ayé borí wa. Òun náà mo fẹ́ ká fi gbogbo ògo yìí fún lọ́wọ́lọ́wọ́ fún ohun tó ń ṣe, fún ohun ìyanu rẹ̀ lórí ayé, ohun ìyanu rẹ̀ nínú ilé wa, lórí ẹbí, lórí ojúlùmọ̀, láàárín ọ̀rẹ́. Òun náà mo fẹ́ ká gbéga fún ohun tó ń ṣe yìí pé Jésù ṣe. Ìwọ tó pọ̀ nípa ti agbára, ó mà ṣe é. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe ní gbogbo ìyìn lọ́wọ́. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga fún ohun tó ń ṣe. Mo fẹ́ ká yìn fún ètò rẹ̀ lórí ayé wa. Olúwo ṣeun. Olóore ọ̀fẹ́ ńlá, ó mà ṣe o. Jésù aláàánú ńlá, ó mà ṣe o. Ìwọ tó pa wá mọ́, tó dá wa sí. Ìwọ tó fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ìwọ tí ò sì jẹ́ kí ogun ayé borí ayé wa. Òun náà mo fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ṣe. Olùgbàlà ó mà ṣe é. Olùgbàlà ó mà ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì, a gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì, a fi ògo fún ọ. Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe nínú ayé wa. Fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe nínú ayé ẹbí wa. Olúwa gbé ọ ga, a yìn ọ́. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Jésù yìí. Let's lift our voice and thank him for what he has done for us and also for what he has to do. Fún ohun tó ti pinnu pé òun ó ṣe. Fún ohun tóun ti pinnu pé òun ó mú kúrò. Fún ohun tó ó dáwọ́lé. Mo fẹ́ ká yìn ín fún iṣẹ́ rẹ̀. Mo fẹ́ ká yìn ín fún àánú rẹ̀. Mo fẹ́ ká yìn ín fún ògo rẹ̀. Mo fẹ́ ká yìn ín fún ẹwà rẹ̀. I want us to lift our voice in praise to the King, in praise to the Lord for great things that he has done for us. Fún ńlá tó ti ṣe. Ògo ni fún Olúwa èyí tó ṣe ohun ńlá. Ẹ ká yìn Jésù ṣe o. Let's thank him. Let's give that honor to him to whom is due to receive it. Let's give that praise to one that is worthy to receive all the praise. Let's exalt the one that is worthy to receive all glory and honor, to the King. Let's appreciate him. Let's appreciate him. Let's give that honor to him. Let's give that praise to him. Let's thank him for his great love for you. Let's thank him for his great love for your life. Let's thank him for his love for your children. Let's thank him for the great love for your family. Let's thank him for his great love for everything that he has done for you. Ẹ ká dúpẹ́ fún ńlá tó ṣe inú ayé rẹ. Let's lift our voice in praise. Father, we thank you, Lord Jesus. Daddy, we thank you, Lord Jesus. We exalt you. We thank you, Lord.
Somebody thank him, give that praise to him. Give that honor to him. Fi ògo fún Olúwa. Fún ńlá tó ṣe. Ọba tó rà wá padà. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Let's thank him. Let's exalt him. Let's magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ńlá tó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ńlá tí ó ṣe, èyí tó ń pinnu lọ́wọ́lọ́wọ́. Let's thank him. Let's begin to exalt him. Let's exalt Jehovah God. Let's exalt Jehovah God. Let's thank him for great things that he's doing in your life. Let's thank him. Let's thank him. Let's exalt him. Let's thank him. Let's appreciate him. Let's exalt him. Let's thank him. Let's give thanks to him. Let's give thanks to the Lord. Let's appreciate him. Rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwo ṣeun o fún ohun tó ṣe nínú ayé. Olúwo ṣeun o fún ohun tó ṣe nínú ayé ọmọ mi. Olúwo ṣeun o fún ohun tó ṣe nínú ilé mi. Let's lift our voice and bless the Lord. Somebody thank him. Gbóhùn sókè kó yìn. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe. Let's thank him. Let's appreciate the Lord. Give that honor to whom is due to receive it. Give that honor to whom is due to receive it. Honor to whom is due to receive. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Fún ọba tó tó gba ògo yìí. Let's thank him. Bless the Lord. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I want us to thank him once again. Mo fẹ́ ká tó yìn ín lẹ́ẹ̀kan sí fún ńlá tó ṣe o. Ògo ni fún tó ṣe ohun ńlá. Let's lift our voice to the Lord for great things that he's doing. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ńlá tí Ọlọ́run ṣe lọ́wọ́ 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 nínú ayé wa. Ohun ńlá tí Jésù ṣe nínú ayé wa lọ́wọ́ yìí. Let's thank him. Let's bless the Lord for it. Let's begin to appreciate the Lord Jehovah God for that grace of his love for you. Let's thank him. Let's appreciate him. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o. Fún ohun ìyanu tí Jésù ń ṣe yìí. Let's begin to thank him. Let's appreciate the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Fún ohun ńlá, ògo ni fún orúkọ Olúwa. Fún ohun ńlá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Fún ìyanu. Let's thank him. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun ògo, fún ohun ẹwà rẹ̀ in your life, in your home. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Begin to thank him. Just begin to appreciate him. Jehovah God, a gbé ọ ga sẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. We thank you, Lord Jesus. Give thanks to him. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọba. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Let's lift our voice. Mo gbé ọ ga. Torí ìwọ lọba. Mo gbé ọ ga. Lift your voice. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọba. Mo gbé ọ ga. Mo gbé ọ ga. Ìwọ Ọba. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ńlá o. Lift your voice and just begin to thank Him. Mo fẹ́ kó yin Ọlọ́run ní àárọ̀ yìí. Thank Lord Jesus. Thank Him for what He's planning for your life. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò rẹ̀ fún ayé rẹ̀. Begin to thank Him for His grace for over your life. Begin thank Him, give thanks to Him. Olúwa ṣeun o. Gbígbé Olúwa ga, ó tóbi. Lift your voice. Hey, ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Hey, ó tóbi. Ẹ bá mi gbéga, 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 gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Olúwa ga, ó tóbi. Óyá, óyá. Ee, ó tóbi. Abániṣe òde ọ̀run bá ọ ṣe. Mo fẹ́ kó yin Jésù yìí, kó gbéga. Alágbára ni o, olórí ọ̀fẹ́. Aláàánú mi o, Olódùmarè. Ọba tí ò wo ẹ̀ṣẹ̀ rẹ sẹ́. Ọba tó ṣàánú ọ tilétilé. Ọba tó ṣàánú ọ tọmọtọmọ. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ọwọ́ rẹ dà? Ijó rẹ dà sẹ́? Níwájú Olúwa o, ọba lágbára. Nínú Jésù, ìyè wà. Ọba tó ṣàánú ọ tilétilé o. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Gbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, just lift our voice and just begin to thank Jehovah God. Ask Him to begin to forgive every sin. Olúwa, dárí gbogbo àìṣedéédé mi jì mí. As the Lord begin to acknowledge your sin before Him, ẹ ká bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó dárí gbogbo àìṣedéédé gbogbo jì. That Lord Jehovah God to forgive every sin that's in our heart, every sin that's in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ọkàn, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ìṣe. Let's ask the blood of Jesus Christ to begin to wash away every sin. Ẹ ká bẹ̀rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Let the blood of Jesus Christ begin to purify our heart.
Kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí pa gbogbo àìṣedédé rẹ́. All our sin, all our trespasses against the word of God. Gbogbo ẹ̀ṣẹ̀ wa sí ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ wa sí Ọlọ́run. Let's ask him to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí dárí gbogbo àìṣedédé jì. That the blood of Jesus to wash away all our sin. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo nù. Let's begin to ask the blood of Jesus. Ẹ ká sọ fún ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí kó bẹ̀rẹ̀ sí wẹ gbogbo àbàwọ́n àti àìṣedédé gbogbo nù. Let the blood of Jesus begin to cleanse us all our iniquity. Kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí wẹ gbogbo àbàwọ́n nù. That the blood of him begin to sanctify us. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó bẹ̀rẹ̀ sí ya ayé wa sí mímọ́. Ikato yanamasoto ní masatayaba. Let's lift our voice to God. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àìṣedédé. To wash away all our sins, all our iniquity. To wash away all our trespasses, all our transgression. Ẹ ká pe orúkọ Jésù. That the blood of the Lamb to wash away every sin of our heart. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo àìṣedédé inú ayé wa. To wash it away, to purify our mind. Láti ya ọkàn wa sí mímọ́ fún Ọlọ́run. In the name of Jesus, let's pray that that blood that wash away sins to purify us, to sanctify us. Ẹ̀jẹ̀ Jésù tí ń wẹ gbogbo ẹ̀ṣẹ̀ nù, kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ àti àbá gbogbo nù. In the name that the word of him to come into our heart. Kí ọ̀rọ̀ rẹ̀ kó bẹ̀ sí wá sínú ayé wa. That the word of him to come into our life. Ọ̀rọ̀ rẹ̀ kó wá sínú ayé wa. That the word of him to come into our life. Kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sínú iṣẹ́ wa. That the word of him to come into our marriage. Kí ọ̀rọ̀ rẹ̀ kó wá sínú ilé ìgbéyàwó wa. In the name of Jesus, let's pray that the hand of God to be upon you right now as you lift up your voice before him. Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ̀ kàn mí ní àárọ̀ yìí. Father, let the hand of you touch me wherever you are. Begin to pray for the hand of God to touch you. Gbogbo ibi tí a bá wà, jẹ́ ká béèrè fún ìfọwọ́kàn Ọlọ́run. The hand of God can touch you wherever you are. Ọwọ́ Ọlọ́run lè fọwọ́ kàn níbikíbi tó bá wà. Ọwọ́ náà, ọwọ́ agbára ńlá ni lórúkọ Jésù kó fọwọ́ kan ayé mi. Begin to ask for the hand of God to touch you, to break the yoke of enemy from you. Ẹ ká sọ fún Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí kàn mí lọ́wọ́lọ́wọ́, kó já gbogbo ìdè òkùnkùn kúrò nínú ayé mi. In the name of Jesus, begin to remove the bondage of sin. Kó já gbogbo ìdè ẹ̀ṣẹ̀ kúrò ní ọ̀nà mi gbogbo. Somebody begin to ask for the hand of God to come upon you. Ọwọ́ Ọlọ́run máa bọ̀ nú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ní orúkọ Jésù, begin to ask for the hand of God. Ẹ ká béèrè fún ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù, ọwọ́ tí ń gbani ìkàpàtótó tẹlẹbàkàpàtótó lìkàbà. Ẹ pọ orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run gbà mí lọ́wọ́lọ́wọ́. In the name of Jesus, open your heart to pray that the hand of God to deliver you wherever you are. In the name of Jesus. Maseto to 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 lima kapayaba. Le prendo suko toyaba. Ask the Lord that the hand of God to touch you, to deliver you. Ọwọ́ Ọlọ́run wá tú mi sílẹ̀ ní àárọ̀ yìí. Let that hand that set free rest upon me right now. Ọwọ́ Olúwa sọ̀kalẹ̀ wá wá tú ayé mi sílẹ̀. Somebody begin to pray for that hand. Kéèyàn kan kó bẹ̀rẹ̀ sí gbàdúrà fún ọwọ́ yẹn. In the name of Jesus, let the hand of God, let the hand of God come and touch you. Kí ọwọ́ Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá láti wá fọwọ́ kàn ọ́. Let the hand of God come and deliver you. Kí ọwọ́ Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá láti wá tú ọ sílẹ̀. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí béèrè fún ọwọ́ Ọlọ́run yẹn. I want you to begin to ask for that hand of God for your life right now. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run yẹn. In the name of Jesus. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run tí ń gba ayé ẹni sílẹ̀. I want you to begin to ask for the hand of God that set people free. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run tó ń tú ayé ẹni sílẹ̀. In the name of Jesus. Mashiketeli makapatuli masiketelebo. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run tó ń tú ayé ẹni sílẹ̀. In the name of Jesus. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run tí ń tú ayé ẹni sílẹ̀. I want you to ask for the hand of God that set free. In the name of Jesus. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run tí ń tú ìran sílẹ̀. I want you to begin to ask for the hand of God that deliver. In the name of Jesus.
Mashike toli mashikatayaba. In the name of Jesus. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run èyí tí ń gba ayé ẹni lọ́wọ́lọ́wọ́ báyìí. In the name of Jesus. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run yẹn. Ọwọ́ Ọlọ́run tí ń bo ayé ẹni láṣìírí. That hand that of God that cover your life. That hand of God that shield your life. That hand of God that protect your life. That hand of God that deliver you. In the name of Jesus. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run tí ń gbé orí ẹni sókè. That hand of God that lift your head up. Ọwọ́ Ọlọ́run tí ò jẹ́ kí ogun ayé borí ayé ẹni. That hand that do not let the battle of enemy to overshadow your life. In the name of Jesus. Mo fẹ́ kó béèrè fún ọwọ́ Ọlọ́run yẹn. Ọwọ́ agbára Ọlọ́run tí ń já gbogbo ìdè, tí ń já gbogbo ìdè òkùnkùn, tí ń ba gbogbo ìmọ̀ ọ̀tá jẹ́. Ọwọ́ Ọlọ́run, that hand of God that set free. Ọwọ́ Ọlọ́run, agbára Ọlọ́run tí ń gbé ayé ẹni sókè. Ọwọ́ agbára Ọlọ́run tí ń tú orí ẹni ṣe sẹ́. I want you to begin to ask for that hand, that hand of God this morning. Ní orúkọ Jésù. Ọwọ́ tí ń wọnú ayé ẹni sẹ́. Èyí tí ń tú ayé. In the name of God, ask for the hand of God's power. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù. Èyí tí ń mú ayé ẹni nàró. Ìkàtólímà santolímà ṣàǹdàyàbà. In the name of Jesus, pray for that hand of God. In the name of Jesus. Ọwọ́ agbára Ọlọ́run ní orúkọ Jésù. In the name of Jesus, that hand of God that will lift you up to your place in life. Ikatoyamakasontoyamakaba. That will break the yoke of enemy from you. Èyí tí ó já gbogbo ìdè ọ̀tá ní ara rẹ̀. That will break that yoke of delay. Èyí tí ó mú gbogbo ìdènà yẹn kúrò sẹ́. Ọwọ́ Ọlọ́run alààyè sẹ́, the hand of God, that supernatural power of God. Ọwọ́ agbára Ọlọ́run tí ń tú orí ẹni ṣe. Ó yá, wọnú ayé mi wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Enter into my life, enter into my home, enter into my life, enter in life of my children. Wọnú ayé ọmọ mi, wọnú ọ̀nà mi gbogbo lọ. Somebody begin to pray for that hand. Kí èèyàn kan kó bẹ̀rẹ̀ sí béèrè fún ọwọ́ yẹn. Ọwọ́ Ọlọ́run ńlá. Ìkòtò yanama kápáyàgàbà. Lè sontori máa ṣíkélé bókàbà. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù wọnú ayé mi wá. In the name of Jesus. Pray for that hand of God. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run. In Jesus' name we pray. Now begin to send every strange hand upon your life out. Bẹ́ẹ̀ kó o bẹ̀ sí lé gbogbo ọwọ́ kọ́wọ́ tó yàtọ̀. Ọwọ́ Sátánì kò lè mú nǹkan kan rere sínú ayé ẹni. Tó bá wọ ayé ẹni, ó da ayé yẹn rú nu. Tó bá wọ iṣẹ́ ẹni, ó da iṣẹ́ yẹn rú. Ọwọ́ Sátánì kò lè mú nǹkan kan jáde fún ayé ẹni o, bí kò yẹ kó fẹ́ ba ayé ẹni yẹn jẹ́. The hand of Satan cannot produce anything in your life. If you allow that hand to enter, it's there to destroy your dreams, to destroy your life. I want you to open your mouth and pray. That hand that contrary to your glory. Gbogbo ọwọ́ tó yàtọ̀ sí ọwọ́ ògo fún mi. Gbogbo ọwọ́ tó yàtọ̀ sí ọwọ́ ìbùkún. Gbogbo ọwọ́ tó yàtọ̀ sí ọwọ́ àṣeyọrí fún ìran mi. For your generation, let that hand be removed now. Ìwọ tó ọwọ́ tó ń pọ́n mi ní ojú, ọwọ́ tó ń jà mí lógun. That hand that troubles my life, that troubles my heart, that troubles my journey. Ọwọ́ tí ò fẹ́ kí ohun rere ṣẹlẹ̀ fún mi kankan. Ẹ pe orúkọ Jésù ti Násárẹ́tì. Ìwọ ọwọ́ náà jáde in the name of Jesus. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Ìwọ ọwọ́ àṣetì, ìwọ ọwọ́ àmúbọ́ ní orúkọ Jésù ní ọ̀nà mi gbogbo. I want you to begin to open your heart to pray that every evil hand to disappear from you. Gbogbo ọwọ́ kọ́wọ́ ní orúkọ Jésù bẹ̀ sí pòórá nú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. I want to begin to lift your voice and begin to tell the Lord. Gbogbo ọwọ́ tí ń jà mí lógun, tí ń ba iṣẹ́ mi jẹ́. Every hand that have been enslaving your dreams, that have been enslaving your life, every negative hand, every hand of failure, orúkọ Jésù, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìbànújẹ́ ní orúkọ Jésù tí ayé ti bọ ìrìn àjò mi. Ìkàtó yanama ṣíkàyàbà. Gbogbo ọwọ́ àlejò, every strange hand ní orúkọ Jésù ajírégbé, that hand that want to rob me of my blessing. Ọwọ́ tó fẹ́ jà mí lólè ìṣerere. Ìkàtó yamakasata.
Ọwọ́ àfi ayé ẹni ṣerú, ọwọ́ àfi ayé apọ́n ayé ẹni lójú. Every strange hand, every strange hand in my life. Gbogbo ọwọ́ tó yàtọ̀ sí ọwọ́ Ọlọ́run. In the name of Jesus. Orúkọ Jésù dáadáa. Ìwọ ọwọ́ yìí, jáde, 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 jáde. Ẹ pe orúkọ Jésù. Màtóní màkàpà tótólì màkàpà pàṣítì. Lè pẹ̀rọ̀pọ̀tọ́tì ní màkàpà yaba. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi mọ̀ pé I have not seen the name. Mo kọ̀ra gbọ́ Bùkún mi. Mo gbàdúrà lórúkọ Jésù. Mi ì tí ì rí orúkọ yẹn. I have not yet seen the name on the list. If I see it on the list, I will say I see it on the list. But mi mo kàn gbọ́ Bùkún mi. Mo bóyá Bùkún mi kó ló fẹ́ bùkún mi ló ń sọ. Hallelujah. It's not that, but mo gbọ́ Bùkún mi. Mo gbàdúrà gbogbo ọwọ́ kọ́wọ́. Mo èèyàn ń jẹ́ Bùkún mi náà. Bùkún mi, I think Bùkún mi sọ́lá. I don't know. Hallelujah. Lórúkọ Jésù, gbogbo ọwọ́ ìkà ènìyàn, lórúkọ Jésù, kó jáde. Lórúkọ Jésù, gbogbo ọwọ́ ìbùkún, gbogbo ọwọ́ ìkà nínú ayé ẹni yìí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, kó jáde. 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 Every strange hand in your life, ní orúkọ Jésù, kó jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ní orúkọ Jésù, kí ọwọ́ kí ayé rẹ kó máa fèyí ṣọlá lọ. Mò ń sọ̀rọ̀ ni o. Kí ayé rẹ kó máa fi ìbùkún ṣe ọlá lọ. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ní òfèyí ṣọlá. Mo ní kí ayé rẹ kó máa fi ìbùkún ṣe ọlá lọ o. Mo ní kí ayé yín lórúkọ Jésù kó máa fi ìbùkún ṣe ọlá lọ. Gbogbo ẹrù wúwo, every load that's in your life, gbogbo ẹrù wúwo yẹn kó parẹ́ pátá. Gbogbo ẹrù wúwo lórúkọ Jésù kó parẹ́ pátá. Gbogbo ẹrù wúwo lórúkọ Jésù kó parẹ́ pátá. Lórúkọ Jésù, kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi. Ó ti tó gẹ́ o, Jésù. Gẹ́, ó tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́ o, Jésù. Enough is enough. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ilé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbogbo ohun tí ayé dígbé tó fi dí ọ̀nà mi, ask the Lord begin to remove it. Every blockage that's in your way that not allow you to cross to your next level, èyí tí ò fi àyè gbà mí láti kọjá lọ síbi ìpele ọ̀tun fún ayé mi, ohun tí ayé gbé dí ọ̀nà ayé àwọn ọmọ mi, nǹkan míì kò ṣeé fojú rí. You can't see those things with your physical eyes, but you know it's affecting your physical life. You can't see those things with your physical eyes. It's not that you can see something on the roadblock with your physical eyes, but you know, but it's affecting your physical life. You want to do this, did not allow you to do that.
O fẹ́ ṣe eléyìí, kò jẹ́ kó o lè ṣe. O fẹ́ bẹ̀rẹ̀ eléyìí, kò jẹ́ kó o lè bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohun tí ayé gbé dé ọ̀nà ìṣeré mi, every blockage that's in my way, gbogbo ohun tí ayé gbé dé ní ọ̀nà ògo mi, that they have their every road block to my way of glory, in the name of, ẹ pe orúkọ Jésù ní òru èní, Ọlọ́run parẹ́. At this midnight hour, let God of heaven begin to remove it. Gbogbo every blockage that's in your way. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. My Lord and my God, I pray, every blockage that's in my way, gbogbo ohun tí ayé gbé dé ọ̀nà ìṣeré mi, in the name of Jesus, ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí parẹ́ lọ́wọ́lọ́wọ́. Every blockage of your dreams, every blockage of your life, every blockage of your miracle, ní orúkọ Jésù, lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀run kó bẹ̀rẹ̀ sí parẹ́. Let God of heaven begin to remove it. Every blockage that's in my life, ìkàtó ya gabagabagaba, gbogbo tó dáwọ́ ire dúró nínú ayé mi, every blockage, gbogbo tó dáwọ́ ògo dúró, ní orúkọ Jésù, gbogbo tó dáwọ́ àlàáfíà dúró, in the name of Jesus, gbogbo tó dáwọ́ ìbùkún dúró nínú ayé mi. Can you lift your voice and begin to pray that God of heaven begin to remove right now? Kí Ọlọ́run ọ̀run kó bẹ̀rẹ̀ sí mú kúrò ohun tí ayé gbé dí ọ̀nà rẹ sẹ́, in the name of Jesus. Ohun tí ayé gbé dí ọ̀nà ògo rẹ, in the name of Jesus. Ohun tí ayé gbé dí ọ̀nà ìbùkún rẹ, in the name of Jesus. Ohun tí ayé gbé dí ọ̀nà àlàáfíà rẹ, in the name of Jesus. Open your heart to pray. Masodo kosanto yagaba letotini makatoni masitelebo, in the name of Jesus. Ohun tí ayé gbé dí ọ̀nà rẹ sẹ́, ní orúkọ Jésù, ask the Lord Jehovah God to remove it right now. Kí Ọlọ́run ọ̀run kó mú kúrò, in the name of Jesus. Mashito toyi makatayaba lesunto kori mashiketelebo la prendo tukatele masikaba, in the name of Jesus. Ohun tí ayé gbé dí ọ̀nà rẹ, in the name of Jesus. Masito toyi makapalibaya, in the name of Jesus. Mashiko tori makaparopate. Porúkọ Jésù dáadáa. Ohun tí ayé gbé dí ọ̀nà ìṣerere rẹ, every blockage of your dream, every blockage of your glory, every blockage of your blessing, every blockage, in the name of Jesus, as the Lord God of heaven begin to remove it, in the name of Jesus. Ohun tí ayé gbé dí ọ̀nà mi sẹ́, ní orúkọ Jésù, ohun tí ayé gbé dí ọ̀nà ògo, ohun tí ayé gbé dí ọ̀nà ìṣerere, in the name of Jesus. In Jesus' name we pray. Open your mouth and pray. Fẹ́ kó gbàdúrà, sọ fún Ọlọ́run, lábẹ́ májẹ̀mú tí ayé mi wà yìí. Ẹlòmíì, lábẹ́ májẹ̀mú tí ayé ẹ̀ wà, májẹ̀mú òfo ni o. Kò sí bó ṣe lè ṣe, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè ṣe láyé ẹ̀, òfo ló máa mú. Abẹ́ májẹ̀mú tí èèyàn bá wà, it determine where you are going in life. Lábẹ́ májẹ̀mú tí èèyàn bá wà yóò ní ó sọ ibi téèyàn ń lọ. If under the covenant of failure, that person will not experience success in that person's life. Ohun tí ó máa mú ni gbogbo ẹtẹ́rìn bàbá tẹ́lómi bá wà ní abẹ́ májẹ̀mú àṣetì, ṣùgbọ́n nǹkan kan ti ṣe lórí igi àgbélébùú, that something has took place on the cross of Calvary is the victory. What you need is to apply it to yourself. Pé Jésù parí iṣẹ́ yẹn, when you are not applying, how do you apply it? You apply those victory through prayer to yourself. Nàbẹ́ o, Jésù ti parí ẹ̀, kí n má gbàdúrà. Ah, Jesus has finished it, I don't need to pray. No, you entered under covenant by faith. You enter covenant by believing in him. You enter that covenant by calling upon him. He said, "They that call upon the Lord shall be saved." I want you to break yourself from that covenant. Kò sí bí èèyàn ṣe lè rìnrìn àjò, o bá kó láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kan, tẹ́pẹ́ abẹ́ májẹ̀mú àṣetìlẹ́ni ẹ wà, yóò ṣe fún ọdún pípẹ́, àṣetì ni ó bọ̀ sí, torí abẹ́ májẹ̀mú tọ́jú ayé rẹ̀ sí ni. Ẹ pe orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú tí mo wà yìí, májẹ̀mú àìtọ́jọ́ ó, ní orúkọ Jésù, májẹ̀mú má dàgbà fún rere, under this covenant that my dako shanto yaba that I found my life, Lábẹ́ májẹ̀mú tí mo bá ayé mi yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀. Can you open your mouth and pray that Lord Jehovah God to release you under that covenant of failure and disappointment in the name of Jesus? Lábẹ́ májẹ̀mú àṣetì tí a ju ayé mi sí, in the name of Jesus. Open your heart to pray. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Jẹ́ kí májẹ̀mú yẹn kó di asán o ní orúkọ Jésù. Jẹ́ kí májẹ̀mú yẹn kó di asán o. Let me come out of that covenant. Jẹ́ kí ayé mi kó kú o lábẹ́ májẹ̀mú yẹn, májẹ̀mú àṣetì, in the name of Jesus. Can you pray? Can you open your mouth to God? Pé kí ayé ẹ kú o lábẹ́ májẹ̀mú yẹn, that your life be released under that covenant in the name of Jesus. Orúkọ Jésù. Kí ìṣíkàtọ́yà màkàsó tó tètè mọ́ màsútó tó tolí màkàpáyàbá. Orúkọ Jésù. In the name of Jesus, let my life be released under that covenant. Ayé mi kú ní orúkọ Jésù lábẹ́ májẹ̀mú yẹn o, lábẹ́ májẹ̀mú àṣetì, lábẹ́ májẹ̀mú àmúbọ́. Can you pray? Orúkọ Jésù dáadáa. Ó yẹ fà mí jáde mẹ́ ní orúkọ Jésù. Májẹ̀mú Káfárì, tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú pé ò ní rọ́mọ bí ní orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú pé ò ní rọ́kọ láyé, in the name of Jesus. Under the covenant of barrenness, under the covenant of failure, ní orúkọ Jésù. Under the covenant of disappointment, ní orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú àṣetì ní orúkọ Jésù. Tell the Lord, Lord Jehovah God, bring my out, bring my family out. Ẹ mú ọmọ mi jáde, ẹ mú ilé mi jáde. Can you pray in the name of Jesus? Let my life be delivered ní orúkọ Jésù. Lábẹ́ májẹ̀mú ikú àtọ́jọ́ ní orúkọ Jésù. Dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi. Má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ò dìde, má gbà lé lọ. Óyá óyá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi. Má fi mí sílẹ̀ o, kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ò dìde, má gbà lé lọ. Ọwọ́ rẹ̀ dà. Bàbá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o. Mi sílẹ̀ o, kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ò dìde, má gbà. Ó yẹ sọ fún Ọlọ́run, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o. Má fi mí sílẹ̀ sẹ́, kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ò dìde, má gbàre lọ. Ọwọ́ rẹ̀ dà. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o. Má fi mí sílẹ̀ sẹ́, kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ò dìde má. Ó yẹ sọ fún Ọlọ́run, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o. Má fi mí sílẹ̀ o, èṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi ò dìde, má gbàre lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o. Má fi mí sílẹ̀ o, èṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi dìde, máa gbàre lọ. Tó bá ti di from next week, from this Thursday, our night vigil begin from Thursday. Ìṣọ́ òru wa bẹ̀rẹ̀ láti Thursday yìí lọ. And I think it's on Thursday, is on the 15th. Yes, this Thursday on the 15th, So if you are living in Europe, I'm going to come around your midnight, which is going to be around 8. It's just two. And I told us if I have to change the schedule of a prayer, I will change it. Like if you don't have to, tí n bá ní wá láàárọ̀, it's okay. I mean, everyone knows if you are truly, you follow this prayer line, truly you will know that, okay, the time has changed. So our prayer begin, and I want you to attend it. I've been saying it that we can pray during today, but this I want you to pray at like midnight like this, and we're going to do it for 7 days. Hello. So I'm going to come around 7, 7. I mean, I will look at your time, which is that is going to fit your time at midnight. To my boss, midnight. Eh? I mean, it has to be around. I know 2 by 9 is too late for you. It's 2 p 2 p.m. 2 a.m. So I think it's going to be around. I think 7 is okay. 7, 7 my time to them that in Europe and in Nigeria. I think by 7 at 1 12 midnight in here. Yes. So I'm going to that, and also for those in America, I wait till 1. Màá dúró dago kan till 1 like this because of those that are behind one. I can only do one state behind. That's one state is behind, which is those that's one state behind, 1 hour behind. Yes. So I wait till 1 1, so everyone will be around 12. Those in America, North American area. So I will be 12. What about in California? Except, I don't know, except maybe three or four more than that. So I can just assign, except if I look more than one or so that's how we're going to do it. It's two sections per day. That's why I say if I have to cancel morning section and come at midnight, everybody knows at midnight. And I want you to don't play with it. At midnight hour, something must happen in your life. The midnight hour sometimes is not is the midnight hour when the evil workers enter, perform their evil work. Òru ni àwọn ẹniṣẹ́ ibi wọ́n máa ń ṣe wọnú ayé èèyàn. And I want to use that midnight to call upon the Lord. Mo fẹ́ kó o lórí wọ́n ní when that midnight hour when Paul and Silas was praying, bàtí àwọn Silas wọ́n bẹ̀rẹ̀ sí gbà ilẹ̀ túbú mì. Gbogbo tó fi ayé ẹ wọ tó rán sí ẹ lóru lóru yẹn náà ní orúkọ Jésù kí Ọlọ́run kó mú jáde. Gbogbo tó fi ọwọ́ òkùnkùn bá ayé rẹ pàdé lóru yẹn náà ni kí Ọlọ́run lè jáde. I can pray during the day, but specifically instruct us to pray at that midnight. Pé ní òru mo fẹ́ kẹ́ gbàdúrà yìí. We can pray during the day. I don't, even though I would love to pray during the day, I myself màá fẹ́ ká gbà ní during the day, but I just have to follow instruction what we work for you. Bó ṣe ní ká gbà nìyẹn. So I want you to get yourself ready. If you have to go, even though it's 45 minutes, 20 minutes, just and we go. But it has to be at midnight. N wà pé lórúkọ Jésù, ìṣẹ́gun begin from this Thursday. So I give you time to get prepared. I've been saying it to us, and it's going to for 7 days. And if you have to fast during the day, because some people will listen. Hallelujah. The power of be fasting to eat too. I'm not saying you fast throughout midnight. When time comes, just get yourself ready, get yourself prepared for your victory. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun mi. Give me that victory. Jẹ́ kí ìṣẹ́gun mi kó di mímọ̀ fún mi. Let my victory be known to me. Olúwa sọ ìṣẹ́gun ayé mi di mímọ̀ fún mi. That let my victory be known to me. Gbogbo ọwọ́ tí ń dààmú mi, every hand that trouble me. Gbogbo ohun tí ò fẹ́ kí mi náà rí àṣeyọrí mú láyé. Ẹ pe Olúwa bá gbogbo ọwọ́ náà wí. Olúwa jẹ́ kí mi náà rí ìṣẹ́gun mi. I want you to begin to ask for your victory right now. Orúkọ Jésù, ìṣẹ́gun rẹ kó dé ní gbogbo ọ̀nà. Ask for your victory in the name of Jesus. Olúwa fún mi ní ìṣẹ́gun mi. Begin to pray for your victory. Orúkọ Jésù dáadáa màkàkà tó lè máa ṣí kàtàyàbà. Lè porobo ṣíntó tó lè máa kàtàyàbà gàbà. Lè prendo túkó tó lè máa ṣí kẹtẹlẹ́bó kápáyàbà. Orúkọ Jésù, ìṣẹ́gun rẹ kó di mímọ̀ fún ọ. Ẹ pe orúkọ Jésù. Ìṣẹ́gun mi kó di mímọ̀ fún mi ní gbogbo ọ̀nà. In the name of Jesus, let my victory manifest to me. Pè fún ìṣẹ́gun rẹ kó di mímọ̀ lórí ọmọ. That victory that you have been waiting for over that sickness, over that disappointment. Ní orúkọ Jésù kó farahàn. Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù. Mayanana makashoto yeketelebo. Masheketolemo shontoribo shikelebo. Makatori makapapasikelebo. La prendo koporobo shinkelebo kaba. La prendo kosontorobo shinkelebo. La prende ketelebo kapurabadaba. In the name of Jesus. Makotoli makaparema santoli makaba. In the name of Jesus. Ìṣẹ́gun wa kó di mímọ̀ fún wa lónìí. Let our victory begin to manifest to us. Ìṣẹ́gun wa kó di mímọ̀ fún wa lónìí. That your victory over failure, that your victory over sickness, that your victory over disappointment of life. In the name of Jesus, open your mouth and pray. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà kí ìṣẹ́gun ńlá yín kó di mímọ̀ fún yín lónìí o. Ní orúkọ Jésù, ìṣẹ́gun mi kó di mímọ̀. In the name of Jesus, open your heart and pray that your victory to manifest. No hand of failure. Gbèkùn ní orúkọ Jésù kó pòórá. Somebody pray to God. Ìwọ ìṣẹ́gun mi ní gbogbo ọ̀nà mi láyé kó di mímọ̀. Pray for your victory to manifest. No more disappointment. Ìwọ àṣetì jáde. Ìwọ àmúbọ́ jáde. Ìwọ ìkorò jáde. In the name of Jesus. In Jesus' name we pray. Somebody pray and talk to God. Ẹnìkan gbàdúrà. Olúwa, mú mi gbàgbé ọjọ́ ìpọ́njú mi. I want somebody to pray. You have been going through, passing through things in life. Ẹ ká porúkọ Jésù, sọ fún Ọlọ́run gbogbo ọjọ́ tí ọ̀tá ti pọ́n ẹ lójú yẹn. That days that enemy have suffered your life. Ọjọ́ tí ọ̀tá ti dààmú ayé rẹ. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà. Olúwa, mú mi gbàgbé ọjọ́ ìpọ́njú mi. Kí nìyẹn fi ń gbàgbé ọjọ́ ìpọ́njú rẹ̀? Ìgbà tí ó bá rí ìyanu, tó bá rí ayọ̀ ni. Ẹni tó bá bímọ lénìí, àgàn tó bá ó kù lágàn láyé. Ọjọ́ ìpọ́njú àgàn rẹ̀ ó parẹ́ nìyẹn. Hánà gbàgbé tiẹ̀ lẹ́yìn ìgbà tó bí Samuel tán. Ó bí ọmọ méje, ó bí méje. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ pe orúkọ Jésù. Ó mú mi gbàgbé ọjọ́ ìpọ́njú mi. Ìwọ ọjọ́ ìpọ́njú mi, my days of suffering, my days of battle, my days of struggle, my days of disappointment, wá sí òpin lónìí. You have been passing through things, that thing have been passing through you, but you can call upon the Lord Jehovah God, to bring those days to an end. Your days of suffering, your days of battle, àwọn ọjọ́ ogun rẹ ní orúkọ Jésù, àwọn ìgbà ìdààmú rẹ, ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi gbàgbé ọjọ́ ìpọ́njú mi. Jábèsì gbàgbé tiẹ̀ ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Mèsíbófẹ́tì gbàgbé tiẹ̀, ẹ gbàgbé tiẹ̀. Ask the Lord. Daniel ó gbàgbé tiẹ̀. Joseph gbàgbé tiẹ̀ sẹ́ lónìí. Ẹ jẹ́ kó di ohun àfihàn. Ẹ jẹ́ kó di ohun ìgbàgbé mi. My years of suffering, my years of delay, my years of deny, ní orúkọ Jésù. Kàtóyànàmà kàṣàtàyàbà kòtòlìmàkàdìmàkó parúpàtẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, mú mi gbàgbé ọjọ́ ìpọ́njú mi ní orúkọ Jésù. Olúwa, mú mi gbàgbé ọjọ́ ìpọ́njú mi. In the name of Jesus. Somebody pray to God. Ẹ ká gbàdúrà fún Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, mú mi gbàgbé ẹ̀. Jésù. Olúwa, mú mi gbàgbé ọjọ́ ìpọ́njú mi. In the name of Jesus. Shikatoya namakapatite. La prendo tukotori mashikayaba. Lo prendo tuketelemoko paribade. Ẹ pe orúkọ Jésù. Ẹ má mi gbàgbé ẹ lónìí. Ní orúkọ Jésù. Ẹ má mi gbàgbé ẹ lónìí. Ní orúkọ Jésù. Ẹ má mi gbàgbé ẹ lónìí. Ní orúkọ Jésù. Ẹ má mi gbàgbé ẹ lónìí. Ní orúkọ Jésù. Ẹ má mi gbàgbé ẹ lónìí. Ní orúkọ Jésù. Ọjọ́ ìpọ́njú mi. In the name of Jesus. My years of suffering, my years of struggle, my years of disappointment. In the name of Jesus. Ask the Lord what you are going through. Let it be over right now. Let it be over right now. What is passing through you. In Jesus' name, we pray. If you have clear understanding of the date of the prayer, I want you to say yes. I want you to make sure you understand it. I told you on the 15th. So tó bá tẹ ẹni tẹ́ bá mọ̀ pé that you understand clearly this Thursday ní àdúrà 9 vigil ẹ bẹ̀rẹ̀, please let me know. And if you don't understand, Please, I can give you more information on it. So when we go through that process, there are many things we're going to go through. I know that Lord Jehovah God will give us victory at the end. Ọlọ́run yóò fún wa. So if you understand, please just say yes. It's clear to you. And because it's going to be section you at midnight, like those in America is going to do, they are doing their, like me, as me, we are doing it now. Those in America, they are having their own section like this. So yes, like it's going to be around this time where those in Nigeria, Europe have already have their own section earlier on. Hallelujah. Why? I want you to, I should have stand in the gap for you at midnight, but I want you to also be at midnight too. So, but the rest, just connect with it. Hallelujah. I think everyone have their clear understanding. Do you are? Praise the Lord. I'm going to give details before that day. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ohun tí mo lé títí o. Ọdún yìí tó parí, mú mi bá. Ohun tí mo fẹ́, what I want, ẹ jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ohun tó lé títí lọ́dún yìí, Olúwa, mú mi bá. Ní orúkọ Jésù, ohun tí mo lé títí ní oṣù yìí, Olúwa, jẹ́ kí n rí. That thing that you have been pursuing to have all this while. That thing that you have been pursuing to receive all this while. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi. Ohun tí mo lé títí kàtóyà nàmàkàsà tó yà gàbà. Kètórí máa ṣí kẹtẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Ohun tí mo béèrè títí, Olúwa, fún mi. In the name of Jesus. Open that every battle of your life be over. Every struggle of your life be over. Every shame of your life be over. Every disappointment of your life be over. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa àjágbára. Ohun tí mo wá títí, Olúwa, fún mi. Ní orúkọ Jésù. Let Jehovah God give to you. Olúwa fún yín lónìí. Kí Ọlọ́run Ísírẹ́lì kó fún yín. Ohun tẹ́ béèrè títí, kí Olúwa kó fún yín. Ohun tí ẹ wá títí, kí Olúwa kó fún yín. In the name of Jesus. Receive it. No more delay on it. No more deny of blessing. No more delay of glory. In the name of Jesus. Ohun tẹ́ béèrè títí, kí Olúwa kó fún yín. In the name of Jesus. Olúwa kó fún yín. Let God give it to you. Your blessing, your glory, ìbùkún yín, àṣeyọrí yín. Ní orúkọ Jésù. Ohun tẹ́ wá títí, kí Olúwa kó fún yín. Let Jehovah God give it to you. In the name of Jesus. In Jesus' name, we pray. The Bible told us in Ezekiel chapter 36, verse 11, it told us, "I will multiply upon men and the beasts, and they shall increase and bring fruit. And I will settle you." God says He's going to settle you. Ẹ pe orúkọ Jésù. Lord, settle me. Yanjú ọ̀rọ̀ mi. He's the only one that can settle your case. If God don't settle your case, not no one. You even though you can't settle your own case by your own self. Èèyàn gan ò lè yanjú ọ̀rọ̀ ara ẹ̀ àjọ tó ti yanjú ẹ̀ fún ara ẹ̀ níbo ló bá dé. Ẹ wá pe Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ìkàtólì masuto kó pẹ̀rù bàtà. Lè prendo tó kayàrá màṣí kẹtẹlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi fún mi. Ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi fún mi. Ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀. Ọ̀rọ̀ ayé ọmọ mi bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀. As the Lord begin to settle your case. Ọ̀rọ̀ ìwé ìgbélú yẹn kó yanjú ẹ̀. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ àlàáfíà yẹn kó yanjú ẹ̀. Ask the Lord to settle your case for you. Ní orúkọ Jésù. Ẹ yanjú ẹ̀ lónìí. Settle every case, O God. Ẹ yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí fún wa. In the name of Jesus. Ẹ yanjú ọ̀rọ̀ ayé wọn. Ask the Lord to settle the case of your children. Ask the Lord to settle the case of your marriage. I don't know that very thing that trouble your heart. Èmi ò mọ tó ń dà ẹ́ mú lọ́kàn rẹ. Èmi ò mọ tó ń yọ ẹ́ lẹ́nu lọ́kàn rẹ sẹ́. Ṣùgbọ́n sọ fún Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì, yanjú ọ̀rọ̀ tèmi lónìí. Ní orúkọ Jésù. Kí Olúwa kó yanjú ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù. Let your case in the name of Jesus. I pray, Lord God of heaven, to settle your very case, oh God. That very case that trouble your heart. Ní gbogbo tó ń dààmú ọkàn yẹn, gbogbo tó mú ọkàn porúrú, gbogbo tó mú ayé ẹni dúró sójú kan, gbogbo tó jẹ́ kí ayé ẹni láyọ̀, gbogbo tó jẹ́ kí ayé ẹni ní àṣeyọrí, gbogbo tó jẹ́ kí ayé ẹni dìde, Gbogbo tí ò jẹ́ kí ìpè ẹni gbáre, ní orúkọ Jésù, ọ̀run kó yanjú ẹ̀ ní orúkọ Jésù. Ìkàtàyàmà kàṣítẹ̀yàbà ní orúkọ Jésù. Let God settle your case. Let your very case be settled in the name of Jesus. Kólúwa kó yanjú ọ̀rọ̀ yẹn, ìmọ́lẹ̀ ọ̀run kó tàn. Kólúwa kó yanjú ọ̀rọ̀ yẹn, ìmọ́lẹ̀ ọ̀run kó tàn. Let God settle your case. Let there be light of God. Kólúwa kó yanjú ọ̀rọ̀ yẹn, ìmọ́lẹ̀ ọ̀run kó tàn sí ọ̀nà yín gbogbo, sí ayé yín gbogbo, sórí iṣẹ́ yín gbogbo, sínú ilé yín gbogbo, sí ìdáwọ́lé yín gbogbo ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Settle it quickly, settle it quickly. Ìbànújẹ́ kó sálọ, ìdààmú kó pòórá ní orúkọ Jésù. Kẹ́ ẹ rírí Olúwa, kẹ́ ẹ rí ayọ̀ Ọlọ́run ní orúkọ Jésù níbi àyè ńlá. Let God answer you. It's time for God to answer. It's time for God to do it. Let God begin to do it in the name of Jesus. Let your life begin to produce the blessing of God, the glory of God, the favor of God in the name of Jesus. Kí ayé yín kó bẹ̀ sí rere, kó ríre Jésù, kó ríre Olúwa, kó rí àánú rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayàmà. I pray for your protection. Kí Olúwa kó pa yín mọ́. I pray for your blessing. Kó bùkún yín. I pray for your glory to manifest. Mo bèrè fún ògo yín kó tàn jáde ní orúkọ Jésù. Ó yẹ ẹ rí Olúwa, ẹ rí ìyanu rẹ̀, ẹ rí agbára rẹ̀. Ogun ọ̀tá ò ní borí rẹ̀. Gbogbo ọfọ̀ òkùnkùn kò ní ràn, ò ní ṣubú sí idà ọ̀tá in the name of Jesus. Idà ọ̀tá ò ní ṣe, ọ̀tá ò ní yayọ̀ ṣẹ́gun lórí rẹ̀ ní orúkọ Jésù. Ayé ò ní bò ọ́ mọ́lẹ̀. O mú kátó yẹn má ṣàtó làpọ̀rọ̀bọ̀kọ̀páyà lè sọ́ńtòlébà ojú aṣẹ́gun lọ nípa ẹ̀jẹ̀ rẹ̀. Jésù fún ọ ní ìṣẹ́gun. Ayé yín rí ìṣẹ́gun, ayé ọmọ rẹ rí ọ̀nà rẹ gbà, orí àṣeyọrí, orí ìbùkún, oríire o. Olúwa gbọ́ ọ lọ́wọ́ aléníká, lọ́wọ́ abatẹnijẹ́. Olúwa gbọ́ ọ. The Lord deliver you. The Lord save you lọ́wọ́ ogun ọ̀tá, lọ́wọ́ ogun ilé. You are delivered. You are released. You are delivered. You are released in the name of Jesus. Let everything that trouble your heart today disappear. Gbogbo tó mú ọkàn rẹ pòrúurú lónìí ní orúkọ ibi tí ìfòyà tàbí ìbẹ̀rù, gbogbo tí ẹ̀rù ọjọ́ ọ̀la ń bà, the fear of tomorrow, fear of the future, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀, níbo mo fẹ́ gbé gbà sí, báwo mo ṣe fẹ́ rí kinní yìí, every fear of the future, gbogbo ẹ̀rù ọjọ́ ọ̀la ní orúkọ Jésù, lórí ọmọ, lórí ayé yín, lórí ìdóyìn àjò, gbogbo ẹ̀rù ọjọ́ ọ̀la lórúkọ Jésù kó pòórá. Kólúwa kó yanjú ẹ̀. Inú yín kó dùn o, kí ayọ̀ yín kó kún dalẹ̀. Ojú ò ní tì yín, ẹ̀ ní dẹni ẹ̀gàn, ẹ̀ ní dẹni yẹ̀yẹ́, ẹ̀ ní àtòyìn àṣàtóyàbà lòtó kìíní máa sí tẹlẹ́wọ̀. Olúwa kó bá yín pàdé, kẹ́ ẹ ní ìṣẹ́gun Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ọwọ́ tẹ nà síwájú Olúwa, ọwọ́ náà kó kún fún, kó kún fún ọlá Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ sùn, kólúwa kó bá yín lọ. Bẹ́ẹ̀ ṣe fẹ́ jáde, kólúwa kó bá yín jáde. Kólúwa kó ṣí yín lójú, kó fi ìran ìjìnlẹ̀ hàn yín. Gbogbo àṣírí òkùnkùn kó mú lé yín lọ́wọ́. Gbogbo ìṣúra òkùnkùn kó kó lé yín lọ́wọ́. Gbogbo ọ̀nà títọ́. Experience God. Experience that Lord that you call upon. Let it deliver you. Let it save you. Let it protect you. Let it lead you in the name of Jesus. So shall it be. We pray. Amen. Amen. In Jesus' name. Hallelujah. Can you say that? Amen. Amen. I think I'm going to share the grace. I say many of you, do you understand what I'm talking about? How I've mentioned how it's going to work, that it has to be midnight. Ó láti jẹ́ òru. So mo dẹ̀ pé we only going to do two, North America and Europe and Africa. So I think those in Asia, I don't know your time. So I don't know which one is your midnight. I don't know. Praise the Lord. And I know that Lord Jehovah God will answer us in the name of Jesus as we go before the Lord seeking God's face until you get your miracle. Until I even know when you get your miracle, you are not you gbọ́dọ̀ dákẹ́. Kéèyàn tiẹ̀ ti gba eré tó fẹ́ gbà yẹn, yóò gbọ́dọ̀ dákẹ́ o. Ayé yóò ṣe dákẹ́ sí ẹ o. Mo mọ̀ pé lórúkọ Jésù, ìṣẹ́gun yóò jẹ́ tiẹ̀. So I'm going to announce to us more, and even though we have to change the time of prayer, I mean, pé everybody know that it's midnight this week and know that that's how it's going to be. Pé Alẹ́ ni. Like if you don't see me in the morning section, that you see me at midnight or in the evening. But sometimes it has to be evening my time. Ó lè jẹ́ bí alẹ́ lọ́dọ̀ tèmi níbí, which is it's going to be midnight, 12 ní time yìí ní àwọn tó wà ní. So probably don't be long time prayer, but because I know you have to go to work, that's why I shift to a little weekend so that it can be available. Just give yourself this time. You can't kill you, you know. And iṣẹ́ yẹn Ọlọ́run bẹ̀ mú dúró kó lè ní ìṣẹ́gun náà lórí iṣẹ́ yẹn náà ni. And I pray that Lord Jehovah God will do great things. Kó Olúwa kó yọ omi ẹ súnmọ́ agbára àjíǹde kó bà lé omi ẹ, omi ẹ kó mú ìwòsàn wá o ní orúkọ Jésù. Gbogbo ẹni tó fẹ́ ìwòsàn, kó Olúwa kó wò yín sàn. Those that are trusting God for the fruit of womb, kó Olúwa kó ṣe é. Mo gbàdúrà, any case before you, let God Jehovah God settle it. Any case, ẹjọ́ níwájú ẹ, lórúkọ Jésù, ọ̀run kó yanjú ẹ̀. That anything before you, like a case, lórúkọ Jésù, anything before you pertaining document, case níwájú ẹ, lórúkọ Jésù, let Jehovah God settle it. Mo rí pé wọ́n ṣí ìwé yẹn. Lórúkọ Jésù, let Jehovah God settle it. Let Jehovah God settle it. Kọ́lọ́run yanjú ẹ̀. Any case before you, ní orúkọ Jésù, ó ti níyanjú. Olúwa gbàkóso ẹ̀. Thank you, my daddy. Olúwa yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù. Any case before you has been settled in the name of Jesus. You prevail over it. You have victory over it. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Thank you for being here. God bless you. See you in the morning by God's grace by 6 a.m. Eastern Time. Oore ọ̀fẹ́ dájú fún yín o. Ẹ lọ ṣe rere o. Thank you for being here. Bye bye. Good night. Oh, is it good night? Good morning. Bye bye.